Mi níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sún mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o.
Ó ti ń tó bí ọjọ́ 2 3 tá a ti mọ̀ pé èrò Yorùbá ń sun àsùnpìyè.
Yorùbá nation ní kẹ́kẹ́.
Ìran Yorùbá ń sun àsùn ná kókó àsùn wátọ́.
Tiwa ẹjẹ́ àrèlé o.
Ọ̀tá tún ti wá lóru, ọ̀fọ́n ipò sínú àlìkámà. Bọ̀tì bọ̀tì orúkọ lọ̀tá ilé wá, ojúmọmọ náà lọ̀tá wá, ọ̀fọ́n ipò sínú àlìkámà, ó sì bá tiẹ̀ lọ.
Ilé wa ká lè gbádùn Yorùbá.
Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé.
Ilé tíyà ọmọ
Mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo. Àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún tó bá bọ́yadé, gbogbo ọlọ́ya ló kó ní papá mọ́ra. Ẹ̀yin nìkan kọ́ ni kíní ọ̀hún kàn, gbogbo wa lọ́kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, kódà ọ̀sẹ̀ ìwò mọ́ wa lára. Happy Sunday ló yẹ ká máa kíra wa bí ṣe wa, bọ̀tì kò sí ní tọ́wá pè nípa Sunday tòní. Black Sunday, Black Sunday, Black Sunday in Ọ̀wọ̀mọdẹ̀, Ọ̀wọ̀mọdẹ̀, Ọ̀wọ̀mọdẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni jí bí wọ́n ṣe é jí lọ́jọ́ ìsinmi. Wọ́n lọ sílé ìjọsìn láti jọ́sìn fún ẹlẹ́dàá àti aṣẹ̀dá àti adẹ́dàá wọn. Yorùbá lẹ́yìn tí ò lóògùn, tí ò ní nǹkan àtọ́pọ̀, ó lè yóò ní Ọlọ́run. Àwọn èèyàn wọ̀nyí lọ́lọ́run. Wọ́n lọ rí jọ́sìn láì mú nǹkan jà kankan lọ́wọ́ ju nǹkan ìjà wọn tá a mọ̀ sí idà, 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 àdúrà.
Ẹ jẹ́ sowọ́pọ̀.
Bákan náà ni Bíbélì àti ìwé orin oníkálukú wọn.
Ìfẹ́ dojú.
Àfẹni tí yóò tún mú jọ́tà lọ́wọ́ tí yóò máa jọ́ọ̀tì nǹkan sílẹ̀ lákòókò ìwàásù.
Ọ̀tá lọ.
Bó bá rí nǹkan kan tó fẹ́ note kalẹ̀, yóò note ẹ̀ bí ẹsẹ̀ Bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bọ́ká bá ń lọ.
Lójijì, àwọn ọ̀tá tí wọ́n bẹ̀rẹ̀ sí nípa wọn nípa ìfọ́náfọ́sí wọn yìí, wọ́n wá gẹ́gẹ́ bí olùjọ́sìn.
Tàbí sẹ̀bẹ̀ ń dáná tá máa dúró. Ẹ jẹ́ ká
Wọ́n ti wà láàrin wọn làwọn èèyàn kan wí.
múra wa lọ́mọ ìyá ìyá dòdò yìí.
Nígbà tí Reverend Father tó sọ̀rọ̀,
Ẹ jẹ́ àrẹ̀lé wa
bàbá ní àwọn tí ń round off ìsìn ológo tòní.
ká lè gbádùn.
Nígbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ìbọn from every angle.
Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé.
Ìgbà tí ìròyìn yìí jáde, fídíò tí èèyàn bẹ̀rẹ̀ sí ní rí lọ́lọ́kan ọ̀jọ̀kan ó lé ní 20 oríṣiríṣi lọ́wọ́ mi. Ọ̀pọ̀ nínú ẹni ń ò lè síwò, òun ò lè wò ó kọjá some seconds.
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé.
Ìdáná pé kíní yá àpọ́n lórí tó fúnra rẹ̀ fi súná, tó fúnra rẹ̀ hó sódó, tó fúnra rẹ̀ wá odó mọ́yà, tó fúnra rẹ̀ kó sábọ́, tó fúnra rẹ̀ sebẹ̀, tí wàá ń làágùn yọ̀bọ̀, tó wá ń pé ọkùnrin lòun, ọkùnrin ìṣẹ́ wo nu.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Sẹ́ẹ̀rí wípé nǹkan ń ṣe wá nílẹ̀ Yorùbá? Sẹ́ẹ̀rí wípé wọ́n mú wa lẹ́gọ̀ àti pé ẹ̀gọ̀ gan ni wá? Bó ṣe ṣẹlẹ̀ nílùú Gàngán jò ní ilé léyìí, bó tiẹ̀ jẹ́ pé òru làwọn wá, ọ̀sán gangan ọ̀sán gangan tí kanakana hàn náà làwọn eléyìí wá. Wọ́n sì ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ láabi wọn tán, wọ́n dẹ̀ tún lọ lọ́fẹ̀ẹ́ lófò.
Báwo rẹ ni báwo wá.
Ilé ìjọsìn tí wọ́n ti sọ sẹ́yìn inú gbòòrò lọ́wọ́ àdúyó náà wípé ó wà ní ẹ̀yìn Ọlọ́wọ̀ Palace nílùú Ọ̀wọ̀.
Sọ̀rọ̀ ṣá ò lè bára wa sọ̀rọ̀ ní kí ló máa ń ṣàwa Yorùbá.
Wọ́n ń pè bẹ́ẹ̀ ní Ọwálówá, Ọwálówà níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ local government. Lára àwọn nǹkan tó yààyàn lẹ́nu ń bẹ̀ ni wípé àgọ́ ọlọ́pàá méjì tí ń bẹ ń bẹ̀, àgọ́ ọlọ́pàá kínní àti area command tí ń bẹ ń bẹ̀, àwọn ọlọ́pàá ń bẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní kò sí mọ́tò láti fi mobilize ara wọn lọ síbi tí ṣẹlẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀.
Máa ń hùwà bí aláìgbọ́n. Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé nílẹ̀ Yorùbá náà ni tíjàmbá iná bá ṣẹlẹ̀, àmọ́ rí mọ́tò panápaná kò ní sómi ń bẹ̀, wọ́n á ní ò sómi ń bẹ̀. Ẹ dákun, kí ni wọ́n fi pọn mí nu mọ́tò panápaná tí wọ́n fi gbé lọ síbi ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀, tí wọ́n fi fi omi paná ọ̀hún? Bí ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rèé o. Now ní àgọ́ ọlọ́pàá méjèèjì, wọ́n ní kò sí mọ́tò tí wọ́n fi máa mobilize ara wọn lọ bẹ̀. Ń bo làwọn mọ́tò wọn wà? Wọ́n ti fi wájẹ lọ. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n lọ pa owó Sunday, wọ́n lọ lọ 50 50 naira máwọn ọlọ́kadà lọ́wọ́, wọ́n lọ dáwọn onímọ́tò lérò náà bíi tí wọ́n ti gba ₦100, gba ₦200 lọ́wọ́ wọn. Wọ́n wo pé at least òní lọ́jọ́ ìsinmi, káwọn náà wá nǹkan kan lọ́nà ó, káwọn àwọn sáṣe Sunday, àwọn ṣe fàájì ọjọ́ Sunday. Níbi tí ìjàmbá ti wá ṣẹ̀, àrí agbófinró kankan tí ọba wọn lọ bẹ̀, ọba àyàn lọ́kàn jẹ́ pọ̀.
Tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká
Ìtìjú ńlá lélẹ́yìí jẹ́ fún wa o. Nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí náà la máa máa káyà sókè, la máa pariwo, la máa sunkún òṣì.
Bílẹ̀ Yorùbá ṣe ń dá.
Eléyìí táwọn olóyìnbó ń pè ní crocodile tears.
Lọ́gbọ́n ẹ̀wẹ̀ Yorùbá.
Àwọn ẹkún ìyà, àwọn ẹkún tí ò ní tí ọ̀bọ́lọ́ ń rí, àwọn ẹkún tí ò ní túmọ̀, àwọn ẹkún medicine after death.
Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí.
Ìgbà tá a bá sọ wípé ká má díjú méjèèjì sùn, ká wà at alert almost every time, irọ́ ni. Kálukú wá ń ṣe fàájì lọ ni. Ibi tí ṣẹlẹ̀ wọn ti ṣẹlẹ̀, táwọn èèyàn kan ti ń sàṣàlà la tún ráwọn èèyàn kan ti ń tún fi ọ̀ká tó tún gbọ́kadà kalẹ̀ tí wọ́n tún ń wòran. Ojú kan lẹ́lòmíì ọwọ́ àyọkàn mọ́ káwọ́ mọ́rí ni, kò ní súnmọ́ bí ìṣẹ̀lẹ́sẹ̀. Ẹlòmíì gangan ò ní dé bí ó ti ṣe. Ìròyìn táwọn tó lọ bẹ̀ ń mú wá náà yóò tún mọ́ exaggerate tó bá dọ́wọ́ ẹ̀. Àyàfi tíran Yorùbá bá dìde fúnra wọn, tá a bá dìde fúnra wa. Náà àwọn àwo lọ́wọ́ àṣẹ ọṣẹ́ yìí yàtọ̀ sí Fúlàní.
New Glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú.
Àbí ká tún sọ wípé ọmọ ọlọ́wọ̀ náà ni wọ́n tún ń ṣekú para wọn nínú ìjọsìn.
Nípa Yorùbá.
Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, ta lọ́sẹ̀ wọ́n, ta ni wọ́n ṣẹ̀, ta ni wọ́n fẹ́ dá lóró tí wọ́n fi lọ sínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday láti lọ yìnbọn pa àwọn èèyàn, jí Reverend Father gbé lọ?
Torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ.
Àwọn èèyàn tán wáyé, kódà wọ́n ní wọn ò gbé mọ́tò wá, wọ́n ní wọ́n hijack mọ́tò láti wá ní dẹ́ńbàwò náà ṣe wọlé sínú ilé ìjọsìn yẹn.
Kó ti tẹ̀síwájú.
Oríṣiríṣi ẹ̀ka nìtọ̀ ọ̀hún pa níwọ̀nba àgbà tí ìròyìn yẹn ti jáde síta. Àwọn kan ní explosion ni, àwọn kan ní explosion ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí.
Àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan. Torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ ń mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Hùwà bí aláìgbọ́n o. Ẹ má jẹ́ síra wa.
Ohun tí Yorùbá ò lè filẹ̀ náà lọ̀tẹ̀ ṣíṣe. Àṣàwọ̀sẹ́yìn ìwádìí mi fi hàn wípé kò sí explosion kankan níbẹ̀. Explosion bíi báwo? Àwọn èèyàn wọ̀nyí yìnbọn pa àwọn èèyàn, fresh ẹ̀jẹ̀. Ó dàbí pé bóyá kan nínú àwọn alàgbà church yẹn ló sùn síbi iwájú ọ̀tà yẹn tó ń kàn ń rawọ́ ẹ̀bẹ̀ wípé káwọn èèyàn wá gbé òun. Ẹ̀jẹ̀ kúnlẹ̀ rẹ́gẹ́dẹ́, òkúnlẹ̀ rẹ́gẹ́dẹ́, àtọmọdé àtàgbà àtọkùnrin, àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń jọ́sìn lọ́wọ́.
Gẹ́gẹ́ bí Reverend Father Andrew Àbáyọ̀mí bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn tí ń round off service already làwọn bá bẹ̀rẹ̀ sí ní gbúrò bọn from different angles. So àwọn láti tira àwọn mọ́nú ṣọ́ọ̀ṣì for almost 20 minutes. Ìgbà táwọn gbọ́ pé wọ́n ti lọ làwọn wá sílẹ̀kùn, bẹ̀rẹ̀ sí ní kó àwọn tí wọ́n yìnbọn fún lọ sílé ìwòsàn. Ẹ wò kúnlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́. Ẹ̀rín máa wá pa mí gba tí nǹkan bá ṣẹlẹ̀, táwọn èèyàn kan bá bẹ̀rẹ̀ sí ní pariwo òṣì, ogun lóde yìí o, wọn ní láìsẹsẹ̀ mọ́ sọ fẹ́nìkan gbógun ti dé o, ta ni ọjà? Ìwọ tó ń pariwo lórí social media lọ́ọ́ jagun ni, kí ni tó onítọ̀ fẹ́ fi jagun? Ta ló fẹ́ dojú ogun kọ́? A kàn máa brag, máa rant lórí social media. Tọwọ́ ẹlòmíín bá ti tẹ WhatsApp, ìtẹ̀kùtẹ̀ ní ọmọ tẹ̀ bẹ́ẹ̀, lórí Facebook ìtẹ̀kùtẹ̀ ní, Twitter ìtẹ̀kùtẹ̀ ní, kò sáròjinlẹ̀ pàápàá. Ńgbà tí nǹkan bá ṣẹlẹ̀, òun náà la máa ń kàrámọ̀. Ìgbà tó kú bá kú, gbogbo wa máa wà sóbà. Ìgbà yẹn la tó máa rántí pé ẹlẹ́ran ara làwa náà. Ìgbà náà látò rántí wípé kò sẹ́ni tí ò ní kú. Ìgbà náà látò rí pé ṣé bókú èèyàn ṣe rí rèé. Ìgbà náà látò rántí wípé àwọn èèyàn wọ̀nyí, a rí wọn lánàá, àrí wọn lónìí, àní rí wọn mọ́ látòní lọ. Ìgbà yẹn la tó máa rántí pé wọ́n fìyàwó lẹ̀, wọ́n fọmọ́ lẹ̀, wọ́n fọkọ́ lẹ̀, wọ́n fòbí lẹ̀. Ìgbà yẹn ni yóò mọ wá ká wa lára láàmú wá ràròjinlẹ̀ pé ẹjẹ́ á máa ṣe dáadáa, kò sẹ́ni tó mọ ọjọ́ tó ń wò kú. Ọjọ́ tí kú ọ̀pá wá, ẹnìkan mọ̀. Ibi tí kú ọ̀pá wá sí kò yẹ kó wá. Ẹni tí kú ọ̀pá, ẹni tí kú kàn, kò sẹ́ni tó mọ̀. Ibi tí irú ikú tí ọ̀pá wá ò yé èèyàn. A máa wá sóbà létí bójú òkú, a máa rò ń bẹ̀ pé gbígbẹ̀yìn tiwa náà ṣe máa rí leléyìí. Ẹni tí ń ṣiṣẹ́ ibi yóò máa rò ó níbẹ̀ wípé ah, àfi kó wọn ya pàwàdà. Irọ́ ni o, ẹ̀jẹ̀ ó délé. Ó tún ti gbéṣẹ́ ibi tó ti ń sọ létí ibojì, ó tún ti gbé. Àwọn èèyàn kan ó ti bẹ̀ délé. So the earlier the better. Táwọn tí bá ń pariwo ogun lórí social media tí kí wọ́n panu wọn mọ́. Why? Ó ní wípé ohun tí governor máa sọ ni governor ti sọ yìí. Governor Rotimi Akeredolu ó fẹ́ wà lójú ọ̀nà Àbújá tẹ́lẹ̀ ni, ó láti divert rin ẹ̀ padà sílùú Ọ̀wọ̀. Ilé ò ní jóná, ilé ò ní mọ́ná, kí baálé ilé ó sùn kàkà. Òpònú àgbàlagbà ní fejò sórí òrùlé sùn.
Ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa? Ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa. Ṣé bí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá? Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o. Torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá bí ẹni ò ìtìjú ńlá lélẹ́yìí o.
Àkàndá, mo ní àwọn mo ní reverend father tí wọ́n jí gbé lọ lábá tún máa bẹ̀rẹ̀ sí ní dáwó. Millions upon millions làwọn yẹn máa wá sọ́dọ̀jà bàṣámọ́ wa lọ́wọ́. Wọ́n ń fi wá régè, wọ́n ń fi wá make owó, wọ́n sọ wá di dìndìnrìn. Àwa náà ń fira wá hàn gẹ́gẹ́ bí ọ̀lẹ. Aláwọn ọ̀dọ́ tó sán egun, eegun tí wọ́n lè fi na obìnrin nínú ilé, eegun tí wọ́n lè fi kanra mọ́ àbúrò wọn. Ògèdè ẹnu bíi ìtajà kàrà, ògèdè aṣọ bíi àlùbọ́sà. Wọ́n máa pariwo lásán. Kò sẹ́ni tó fẹ́ bá ẹnìkankan bójútó lu ẹ̀. Are you expecting government to come and secure your life? Ah, you are sitting on a long thing. Ẹ̀ ń tanra yín nìyẹn. Ó dijọ́ tíran Yorùbá bá ready láti mọ̀ wípé ààbò ara ẹni ńlá bòlú àti túra lẹ̀ jù.
Irú ẹ̀ lè má ṣẹlẹ̀ lọ́wọ́ rí. Kí ni target wọn? Owó. Wáyì tí wọn ò wá kí wọ́n yìnbọn sókè lásán, kí wọ́n jí reverend father tán fẹ́ jí gbé jẹ́jẹ́, ká dẹ̀ máa negotiate pẹ̀lú wọn? Wáyé dá ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni légbodò, àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n wálé ayé wọn jẹ́jẹ́, àwọn ọmọ kéékèèké tí wọn ò lẹ́sẹ̀ lọ́rùn, tọkùnrin tóbìnrin tọlọ́mọge tí ọmọdékùnrin. Níbo ni ìran Yorùbá ń bá yàrá lọ? Níbo la fẹ́ bá yàrá já? Ẹnu wa ò kò lórí nǹkan ẹyọ kan rí. Bí nǹkan bá ṣẹlẹ̀ báyìí náà lẹ́nu wa máa kò wáyé, gbogbo ala máa condemn ẹ̀ lọ́la àti man other topic. Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ ìmọ̀ ń kàn wá jura wa lọ. Nínú àwọn èèyàn tán pa, àwọn ọmọ tíya wọn ń bẹ́ńbẹ́, ǹjẹ́ àwọn máa lè sùn lónìí bẹ́mi àti ẹ̀ ó ṣe sùn? Ǹjẹ́ ṣe ó gbèrò nínú ilé wọn lónìí? Àwọn ọmọ tí bàbá wọn ń bẹ́ńbẹ́, àwọn òbí torí kó yọ ṣùgbọ́n tọmọ wọn fall sínú ẹ̀, àbátìyá àti bàbá àtọmọ tọkàn, àbá àti bàbá àtìyá tọkàn tọmọ ń bẹ láàyè. Kíní ọmọ kàn wá jura wa lọ. Báwo nílùú Ọ̀wọ̀ ṣe máa rí lónìí? According to report, àwọn èèyàn kan ní more than 50 people ló kú ni wọ́n pa, àwọn kan fi ara pa yánnayànna tí wọn ò tí ì kú tán. Bí ó kú bí ó yè, bá kú bá là. Ìlú Ọ̀wọ̀ kan gógó lọ́wọ́ báyìí, ṣé bẹ́ẹ̀ ló sì yẹ kó rí ni? Ìlú Ọ̀tá ló yẹ kó kan gógó, kì í ṣe lẹ́ẹ̀ tiwa. Ọ̀wọ̀ is very very peaceful and loving city. Ìlú àlàáfíà nílùú Ọ̀wọ̀, ìlú tó kóyàn mọ́ra ni, ìlú tí Governor Rotimi Akérédolú ti wá nu. Aláwọn èèyàn ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Again, an injury to one is an injury to all. N tó ṣe gbogbo Ọ̀wọ̀ pátápátá, n tó ṣe gbogbo Ọ̀wọ̀, gbogbo ilẹ̀ Yorùbá ní í ṣe tàbí ńlọ yẹ kó ṣe. Àjálù tó bá wọn láìrò tẹ́lẹ̀, ó yẹ kó pè wá sí àjọ tó nírònú ni, kì í ṣe ká gbépo yẹnu lásán ká sì sinmi ń bẹ̀. My people from Yorùbá Nation, how far? Kí lè tó tá a nílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa? Ọ̀rọ̀ Yorùbá Nation mo fẹ́ wá sọ lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tí ẹ̀ pọ̀ tá a fẹ́ sọ lónìí tẹ́lẹ̀, ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ nípínlẹ̀ Ògùn tí gbogbo àwọn èèyàn ń gbépò yẹnu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń béèrè, Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, kí ló opinion ẹ? Sọpọn dandan kí n sọ ń pa ẹni, because èyí tá a tún sọ tẹ́ ẹ tún máa twist síbòmíì. Kí Ọlọ́run aláàánú kó bá wa tu àwọn ẹbí tí wọ́n sọmọ nù bí òkò nínú ìjàmbá èrò tẹ́lẹ̀ ti St. Francis Catholic Church Ọ̀wọ̀ yìí, kó bá wa tù wọ́n nínú, rẹ̀ wọ́n lẹ́kún. Ọlọ́run àánú, bá wa mẹ́ẹ̀pẹ̀ burúkú kò lójú àwọn tí wọ́n já láìsí. Ọlọ́run, ẹ̀yin lẹ lómi ara àti ẹ̀jẹ̀ ara àwọn tí ẹ̀mí ò tí ì bọ́ lẹ́nu wọn, dákun bá wa dáwọ́lé wọn, jẹ́ á rí wọn ní àríyè. Wọ́n tún ti wá, wọ́n ti fi wá cascos. Wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní fi èèyàn wá Threaten wa, ká mówó wá, tá a bá mówó wá, àwọn pa o. Àwọn èèyàn tí wọ́n ń pa wọ̀nyí, kí ni tí wọ́n ń gbà ń bẹ̀? Kí ló ń dà fún wọn? Bí kú ilé ọ̀pá ni tòde òlé pa ni, sáwọn aráàta ni wọ́n wá kidnap o Reverend Father. Sáráàta nìkan làwọn tó wá yìnbọn ń bẹ̀. Kí ni tí wọ́n rí lára bàbá oníbàbá tí wọ́n fi wá kidnap ẹ̀? Ṣé billionaire ni? Sólóṣèlú ni? Sóníṣòwò ni? Sáàtúmọ̀ gba security sẹ́nu ṣọ́ọ̀ṣì báyìí. Àwọn ilé ìjọsìn tí wọ́n tóbi pọ̀, àwọn ni wọ́n máa ń ní security lẹ́nu ṣọ́ọ̀ṣì wọn. As far as I'm concerned, inú ìgboro ni church yìí wà. Church yẹn wọnú síbi tí géètì wà nítòótọ́. Sọ̀rọ̀rùn fáwọn èèyàn tí ń kọjá lẹ́gbẹ̀ẹ́ títì yẹn kí wọ́n má gbúrò ìbọn. Àwọn tó yìnbọn, bóun ni wọ́n ṣe tọ́jú ìbọn wọn? Wọ́n rush jáde ni àbí wọ́n fi sùúrù jáde? Ta ló kẹ́fi wọn? Ọ̀nà bó wọ́n mórílẹ̀ ńgbà tán gbà lọ. Ẹni tó ní mọ́tò tí wọ́n jágbà, ó ti lọ police station lọ sọ́ńbẹ̀, àwọn kan gba mọ́tò lọ́wọ́ o. Kí ló dé táwọn ẹ̀yà yẹn ń lò wá lọ́bùn? Àbáwa la lora wa bẹ́ẹ̀. Àwọn tó lè jà fúnra Yorùbá ń bẹ́ ńlẹ̀, wọn ò rá látìlẹ́yìn ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ kó wùyàn lórí láti pariwo nípa Yorùbá Nation dàbí alára. Mo wí ń jò ní àwọn èèyàn hàn mí pọ́nkán pé àlè tó ń lẹ̀, wọ́n ní rọ́ ni, torí pé mo ti ń lọ́lẹ̀ mọ́ ni. Àwa ń jubilate lórí petition lásán, àákọ́ ọ̀rọ̀ tí ì tó. Àákọ́ ọ̀rọ̀ tí ì ṣe kínni, àákọ́ ọ̀rọ̀ tí ì tó. A máa bára wa sòótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n sọ fún mi pé kí n má sọ̀rọ̀ ń pẹ́ o. Ọmọ Yorùbá ni mí, àfi tẹ́ bá ti rórílẹ̀-èdè míì fún mi lókù, àfi tẹ́ bá ti rí ìlú míì fún mi lókù. Gbogbo tí kálukú wa ń jà fún kó lè bá a dáa, kó lè rọ̀ wá lọ́rùn, òun náà ni o. Bàbá gba Yorùbá Nation, àlàáfíà ti ẹni, àlàáfíà ti mí ni. Bàbá gbà, ìtìjú rẹ ni, ìtìjú mi ni. Ṣùgbọ́n náà tó yẹ ká tọ̀ ní ẹjẹ́ àtọ̀. Ẹ má jẹ́ kí propaganda wá pọ̀ ju reality lọ. Àwọn èèyàn tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation wọ̀nyí, ẹ educate wọn náà ó, ẹ orientate wọn náà ó, ẹ liberate wọn náà ó, káwọn gan lè liberate àwọn èèyàn. It is not just about noise. Ìsìnká kan máa pariwo Yorùbá Nation now, Yorùbá Nation now, ìyẹn kọ́ la fi gba Yorùbá Nation o. Ó ní strategies. Gbogbo orin ló ní bá ṣe ń kọ́, gbogbo òlù ló ní bá ṣe ń jó. So a kí gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Rotimi Akeredolu SAN, ẹ̀kọ́ ara fẹ́ra o. Gómìnà tó létò nípa ọ̀rọ̀ ìran Yorùbá. Èmi kọ́ ni máa sọ fún yín pé bọ́yá ẹ ṣe dáadáa nípínlẹ̀ Ondo àbẹ́ ẹ ṣe dáadáa, ìpínlẹ̀ Ondo ló lè ṣe léyìn o. Ṣùgbọ́n láti lé àwọn darandaran kúrò lójú ọ̀nà, Governor Rotimi Akeredolu ọkọ̀ọ̀kọ̀ jẹ́ ní tó kópa pàtàkì ń bẹ̀ láti jẹ́ kí Àmọ̀tẹ́kùn ó fẹsẹ̀ múlẹ̀. Gómìnà Rotimi Akeredolu ó wà nínú ẹni tó jẹ́ kó ṣeé ṣe. That means governor yìí ó ní ètò fún Yorùbá Nation indirectly. Ìsọpọ̀ support Yorùbá Nation o, ṣùgbọ́n ní ètò tó ran ìran Yorùbá lọ́wọ́ tàbí tí ó ran ìran Yorùbá lọ́wọ́, ó fi ti Yorùbá sí àkọ́kọ́. Ọ̀rọ̀ ta ni ó du gómìnà, ta ni ó du ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress?
Governor Rotimi Akeredolu wà nínú àwọn tó ń pè fún consensus. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ má jẹ́ arotara wa nìkan, ẹ jẹ́ káwé nìkan ṣoṣo láàrin yín tí ó sojú ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ọ̀bọ sáwọn karambani. Governor Rotimi Akeredolu ó ń play vital role nínú ẹ̀. So governor sir, akínpẹ̀ ẹ̀kọ́ ara fẹ́ra, Ọlọ́run ò ní jókòó lẹ́yìn mọ́. Ẹ bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ààbò ara ẹni làbò ló. Ọlọ́run ràn yín lọ́wọ́ lọ́wọ́ àti láwọn strategic places ní ìpínlẹ̀ Ondo lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ bá wa pèsè ọkọ̀ míì fún wọn. At least bí wọ́n bá fi ìkan wá ìjẹ lọ, ìmíì ó lè wà nílé. Ẹ máa mandate ẹ̀ fún ẹni eléyìí tá a gbé kalẹ̀, torí bí jàǹbá pàjáwìrì bá ṣẹlẹ̀, ká ẹ lè mọ̀ rí gbé jáde. Àgbẹ̀ mọ̀ ṣe business yín o, kò sẹ́ni tó lè stop yín pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ dúró sérò náà lẹ́sprẹ́sì, ẹ wá kọ̀rọ̀ kan bí táwọn ọlọ́kadà ń gbà kọjá dáadáa, mọ dáwọn ọmọ ọlọ́mọ dúró, gba 50 50 naira, 100 naira lọ́wọ́ wọn. Àṣà jẹun Nigeria Enterprises Limited. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Kábíyèsí bàbá wa ọlọ́wọ̀, Ọlọ́run ò ní jẹ́ kó kù lẹ́yìn kábíyèsí o. Ìlú ọ̀dẹ̀rùn, ìlú ọ̀dẹ̀rọ̀, ìlú òtùbà yóò tùsẹ̀ lásìkò yín. Ẹjọ́ tí yín kọ́, kábíyèsí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tẹ́ bá àwọn ọmọ Ọ̀wọ̀ sọ, ẹ jẹ́ kí wọ́n gbà wípé ààbò ara ẹni ńlá bò ló. Òní wọ́n jí pásítọ̀ gbé, ọ̀la wọ́n gbé máàmù, ọ̀túnla wọ́n gbé rẹ́fúrẹ́ǹdì, jọ́ mẹ́rin wọ́n gbé prọ́fẹ̀tì. Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Kábíyèsí, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n rọra wọn lágbára. Ẹ̀yin èèyàn wa tọ́lọ́ ń dẹ̀ ṣẹ́gi ọlà fún láwùjọ, àwọn fìjìláńtẹ́ lèmi ń sọ o. Ẹ̀rú àwọn fìjìláńtẹ́ lágbára. Ìlú Ọ̀wọ̀ nìkan kọ́ lè yí kàn. Mo ti sọ right from time kan tó dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Àmọ̀tẹ́kùn tá a pariwo yìí, wọ́n máa fún un ní gbèdéke. Fìjìláńtẹ́ ni ẹ jẹ́ focus lé lórí, ẹ jẹ́ káwọn èèyàn pọ̀ ń bẹ̀ dáadáa. Because ìrìn àjò àwọn fìjìláńtẹ́ ó fẹ́ẹ̀ rìlì ju tàwọn ọlọ́pàá lọ. Àwọn fìjìláńtẹ́ a máa búra kí wọ́n tó bẹ̀rẹ̀. Wọ́n fògùn búra, fi gbogbo ẹ̀ búra, fèsù búra. Bọ́ ọ bá dalẹ̀, bí ó ṣe rí fún ọ rè, ìbọn náà ní ọ̀pọ̀ o, ògùn ní ọ̀pọ̀ o. Wọ́n ti búra láàrin ara wọn, àwọn sì ṣe é gbọ́kànlé. Fìjìláńtẹ́ tó bá máa jẹ́, ẹ jẹ́ kó jẹ́ ti ìlú oníkálukú. Ẹ̀ ń bá wá wù kọjá kí wọ́n tẹ̀ kù lé bàbá rẹ̀ kógun jàlú. Fìjìláńtẹ́ ni ẹja focus lé lórí. Ìjọba kúkú fọwọ́ sí wọn. Àwa tọ́lọ́ ń ṣẹ́gi ọlà fún láwùjọ, níta bá lè fi ràn wọ́n lọ́wọ́, because à ń dárúkọ fìjìláńtẹ́, fìjìláńtẹ́ náà, ta ni ọmọ sanwó fún wọn? Àwọn èèyàn wá rí ₦100 million kó kalẹ̀ láti lọ rè gba fọ́ọ̀mù. Àtẹ̀ntọ́mọ̀ wípé òun lè gbà á, àtẹ̀ntọ́mọ̀ wípé òun ò lè débẹ̀, àtẹ̀ntí ò lè wọlé ìpínlẹ̀ kan ṣoṣo. ₦100 million wọ́n kó kalẹ̀, wọ́n lọ fi gba fọ́ọ̀mù. So gbogbo ìpínlẹ̀ Ọ̀wọ̀, Ọlọ́run aláàyè, Ọlọ́run aláàyè kò ní jẹ́ kẹ́ ẹ rí àtẹ̀yìnjà mọ́. Ogun àtẹ̀yìnjà ò ní jà yín mọ́. Gbogbo ẹni tó bá máa kú yó dàgbà kó tó kú lágbára Ọlọ́run. Èsì ló ṣe o, ọba wa lábo ni o. Ìlú Ọ̀wọ̀ kì í ṣèlú dìndìnrìn, akínníyín lọ́wọ́ ọwá bẹ́ẹ̀ ni. Ntọ́ bá wá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ńlá pè ní mistake o. Bí bá ti ń di méjì mẹ́ta, kì í ṣàṣìṣe mọ́. Níta fẹ́ kó tún ṣẹlẹ̀ sí wa ló ń ṣẹlẹ̀ yẹn. So ẹ jẹ́ àgbà wípé eléyìí ti wá. Wọ́n ní gbogbo street yẹn ó ti mọ́ fẹ́fẹ́. Yes, ńgbà tó jẹ́ pé ọ̀tọ̀ làwọn táwọn ọlọ́pàá ọmọ sà, Àwọn tó lọ fojú lóúnjẹ, àwọn tó lọ káànú, àwọn tó lọ ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀ làwọn ọlọ́pàá tún kó dà sátìmọ́lé ní ìsìn. Wọ́n lè pa wọn ni wọ́n ṣiṣẹ́ láabi. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ láabi ti lọ tipẹ́tipẹ́. So gbogbo ẹ̀yin ọ̀dọ́ lọ́wọ́, ó tún pòkàn ọ̀rẹ́ gbogbo wa níjọ́ ń pa o. Àdẹ̀ nítorí kílù ọmọ bá tú, káwá máwọn aláboyún àtọmọ kéékèèké bẹ̀ ká fi wọ́n ṣètùtù. Bílù ọba tún ni yọ́yà tú o. Àwọn ọ̀dọ́ lánìlú, ẹ já gbìyànjú láti dáàbò bo ìlú wa. Àwọn tí wọ́n ń jí wa gbé yìí, tó bá jẹ́ ǹgbà tá a ya kínní, a lè tọpa wọn fúnra wa. Yes, a lè tọpa wọn fúnra wa láì pariwo, láì rojọ́. Bọ́wọ́ wa bá sì bà wọ́n ń bẹ̀, bọ́wọ́ wa bá bà wọ́n nu gbó, a nílò láti kó wọn já gbangba. Àpabò, ẹ sá mọ bá a ṣe roko àròbò, ẹ mọ bá a ṣe pa àpabò náà. Èmi ti sọ sẹ́yìn sẹ́yìn, ìgbàkigbà tíran Yorùbá fẹ́ ṣe tán, bá ṣe tán láti gbára wọn fúnra wa lájà fúnra wa, kákàn mọ́ jàjà hàn, ká mọ́ ṣàṣe hàn. Ẹ̀yin ẹ̀pà ni, ẹ̀yin ìrèké ni, káyé rojọ́. Ẹ̀yin àwọn 400 kan ló ti wọ́ bì kan o, ẹ̀yin wọ́n ti gba bì kan wọlé o. Ìran kílẹ̀ yìí ń wò tán fi wọ́ bẹ̀. So a ní ìdí ẹjọ́, action ńlá ní ìdí. Ọlọ́run ràn wá sí o, àná Ọlọ́run ò ní fi wálẹ̀. Mọ̀ ń bọ̀ wá láàrin ìṣẹ́jú kan péré.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olushola Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sí kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ Arthritis yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Òtòṣìṣà ní gbogbo wọn la papọ̀. Ẹ̀ rántí pé ìgbà yíyan lọ o, ìgbà Ọlọ́run láàkó yìí kù láyé ń bí. Ìjọba ṣẹ́ gbọ́.
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣá ní gbogbo wọn lápapọ̀. Ẹ rántí o pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkó yìí kù láyé ń bí.
Ọba tó jẹ́ tìlú dára o, àtẹ̀yí tó jẹ́ tìlú bàjẹ́, ìlú oníṣàláyè rántí wọn o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú gan, tẹ́ ń febi pa mẹ̀kúnnù o? Ojoojúmọ́ làwọn ènìyàn ń sunkún, kò sówó, kò síṣẹ́ náà ń pariwo. Ẹ tún ń fi owó kún owó epo, ṣe bára ìlú ló dìbò yàn yín gan? Odò yìí ti wá gbàgbé orísun o. Mo fẹ́ kẹ́ ẹ rántí òní glory pẹ́ni tó bá jẹ oúnjẹ ènìyàn mẹ́jọ, ìgbẹ́ ènìyàn mẹ́jọ ló máa yà o. Àṣegbé kan ò sí, mo fẹ́ kẹ́ mọ̀ o.
Ìjọba, kí ló dé? Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òtòṣì ṣáà ní gbogbo wọn là papọ̀. Ẹ̀ rántí pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàbòye kò láyé mi.
Mo jòkó, mo ronú o, Àwíkòǹkò, ọ̀rọ̀ yìí sú mi, ó kọjá òye. Àsáwọn ọ̀jẹ̀lú la dìbò yàn. Ìkànnì wọn, wọn ò lépo lójú o. Ẹ̀rí ọkàn ti jìnnà sí wọn o. Ẹ wo bí gbogbo nǹkan ṣe le koko. Ebi ń para ìlú ní gbogbo ìgbà. Ìjọba, ẹ ò dé wá nǹkan ṣe. Wọ́n fi yín joyè àwòdì láàrin ìlú. Ẹ ò lè gbádìí ẹ bó ti wù ó mọ. Àfi kẹsà ti jara ìlú lólè. Gbogbo yín lẹ̀ ń yọkàn bí erin. Àwọn ará ìlú ń pẹ̀rẹ̀kẹ́ mọ̀yà. Kò síná, kò sómi láàrin ìlú. Gbogbo títì ló ti dáradáradá. Ayékáyé lẹ̀ ń jẹ tẹ́ ò bá mọ̀ o. Ìjọba, kí ló dé?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú? Ìjọba, ẹ ronú o, kó tó lọ pẹ́ jù. Òtòṣì ṣáà ní gbogbo.
Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, ohun tíjọba máa sọ fún wa náà ni wípé we shouldn't take the law into our hands. Ká má tì ká lára wa dájọ́, ká jẹ́ kíjọba ó dájọ́. Ìjọba máa wá gùn lé ìwádìí. Ìwádìí ọ̀hún lè yọrí sí rere tàbí kó má yọrí sí rere. Tó sátẹ̀ ní wípé ntọ́sẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ẹni tọ́kàn ó ti kàn wọ́n already. Ìdájọ́ òdodo ń mi ò mọ̀ o, bóyá o lè wá o. Tá a bá rí wọn mú, wá ní ká fà wọ́n lé ìjọba lọ́wọ́. Bíjọba bá fi wọ́n lẹ̀ lọ́la, àwa sá ti fà wọ́n lé ìjọba lọ́wọ́. So ìyẹn jẹ́ ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. And again, mi ò mọ ibi tí explosion ti wáyé o. As far as I'm concerned, gbogbo àwọn fídíò bíi 10 sí 12 tí ń bẹ lọ́wọ́ mi, mi ò rí bí explosion. Inú church neat, yàtọ̀ sí òkú èèyàn tó líta lẹ̀ àti àgbàrá ẹ̀jẹ̀ tí ń sàn bíi kẹ́ẹ̀gì epo tó fọ́. Ibo làwọn èèyàn ti rí explosion? Reverend Father tí ń bẹ́nu church sọ wípé àwọn ń gbọ́ gunshot from different angles. Àwọn dẹ̀ tilẹ̀kùn máa ra àwọn sínú ilé. Ntí mo rò pé màá gbọ́ lẹ́nu bàbá ni wípé wọ́n wá fi explosion fọ́ ilẹ̀kùn wọlé again. Wọ́n láwọn dúró lé for almost 20 minutes káwọn tó gbọ́ wípé wọ́n ti lọ, káwọn tó ẹ̀sẹ̀ wá máa gbé àwọn tí wọ́n yìn níbọn jáde. Propaganda wa, ẹ̀jẹ̀ ọmọ níwọ̀n lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Gbogbo nǹkan kọ́ la nílò propaganda mọ́. Now, lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ọ̀la àtọ̀túnla ni wọ́n máa di primary nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Wọ́n ti di ti People's Democratic Party, PDP. Àtíkù ni wọ́n fà kalẹ̀, another Hausa Fulani in waiting. Ẹlòmíì tó ń bẹ́ńlẹ̀, Peter Obi láti inú ẹgbẹ́ Accord, candidate tó yẹ kí gbogbo àwọn ọ̀dọ́ ká follow, torí wípé ọ̀dọ́ ni. Ó di méjì tán ti wà nílé, àbí ẹlòmíín wà nínú ẹgbẹ́ òṣèlú míì, NNPP kínní kan, àwọn náà fààyàn kalẹ̀. The ruling party, wọ́n ẹ̀sẹ̀ fẹ́ di primary tiwọn lọ́la àtọ̀túnla, June 6 and 7, Monday and Tuesday. Àwọn tí wọ́n wà ń bẹ̀ tán fẹ́ díje, 21 àbí 23? Yà, 23. Àwọn èèyàn kan gbèrò yẹn ẹlẹ́jẹ̀ kan jáde pé wọ́n ti disqualify 10. Rárá, wọ́n á disqualify 10 kankan láàrin wọn. Oríṣiríṣi àwọn èèyàn post ẹ̀, wọ́n ní Tinubu ti wà ní àwọn tán disqualify. Wọn ò disqualify ẹnì kankan, gbogbo ọ̀nà fẹ́ lọ sí field. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ti ń wáyé, like àwọn northern governor, àwọn northern governors, wọ́n pera wọn jọ, Ẹ má jẹ́ adakínní irú. Àwọn èèyàn wa láti gúúsù orílẹ̀-èdè yìí òun ní kẹ́ ẹ jẹ́ ká yọ̀ǹda ticket fún. So ká persuade àwọn tó ti gba ticket lọ́dọ̀ wa, because oríṣiríṣi àwọn èèyàn sọ pé láwàná máa fún wọn, ò ní fún Tinubu, wọn á torí dúdú, wọn ò ní fún Yorùbá, wọn á dojú Yorùbá délẹ̀. Mo ní kò síbi tán ti ń ṣe ẹ ti ẹ̀ jẹ́ ká jẹ́ kán kọ́kọ́ ṣe ná, ká wá wo bí à ń rè. Let me tell you the real fact. Tinubu is never the best candidate and neither Atiku. Ṣùgbọ́n àwọn méjèèjì, ṣùgbọ́n Àtíkù ni wọ́n sì gbé sórí tábìlì fún wa nínú APC. Ọ̀sínbàjò ni o, Tinubu ni o, Túndé Bákàrè ni o, Káyọ̀dé Fáyẹmí ni o, Yahaya Bello ni o, àti ìmọ̀. That means any one of them ńlá rí lórí tábìlì. Ntí bá dé ń bẹ lọ́wọ́ ẹni ńlẹ̀yàn máa ń dámọ̀ràn lé lórí. Ẹran fẹ́ yìí dénú ọbẹ̀ díẹ̀ ló kú kí bá yẹn pa, kì í dénú ọbẹ̀ o. Bàbá máa ń jẹrú ẹ̀ ni. Ẹran fẹ́ wọ́n fẹ́ pa, tàkúté mú lẹ́sẹ̀ ni, ṣàgbàká o, ó tún padà yọ lójú tàkúté. Èèyàn jẹrú ẹ̀ nínú ọbẹ̀ o. So ntí bá ń bẹ lọ́wọ́ ẹni là á dámọ̀ràn lé lórí. Èèyàn dámọ̀ràn lé lórí owó tí ẹ brọ́dà mi kan láwọn fẹ́ fún mi lówó lọ́la, lọ́wọ́ bẹ̀rẹ̀ sí í jẹ gbèsè nítorí ẹ̀. Bọ́ bá dọ̀la tó ní bùkátà kan ti gbé owó yẹn lọ́ńkọ́, and again, bọ́ bá dọ̀la tó náà sọ fún ọ pé àbúrò mọ́ bínú o, mọ́ expect owó kan látọ̀dọ̀ ẹnìkan ni, ó dẹ̀ ti assure mi pé òun máa fún mi lénìí. Unfortunately, gbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, in fact, excuse tó gbé kalẹ̀ gan, mi ò lè béèrè owó lọ́wọ́ ẹ̀ mọ́, so pokùnso ni. That means àwọn tí wọ́n bá present sí table ńlá máa ṣe analysis wa lé lórí. Now, lẹ́yìn kí wọ́n tó pick Àtíkù, a ṣe analysis láàrin ara wa. Àwọn tó jọmọ ẹgbẹ́ òṣèlú, wọ́n bi mí léèrè ń pé Wike wọ́n náwó, ó ń ṣègbà, ó ń ṣàwo, owó dẹ̀ wá ńlẹ̀ bìbà, owó epo, owó kínní kan. Mo ní kò lè wọlé. Àwọn nírọ́, wọ́n lówó làwọn èèyàn mọ̀. Mo ní yes, èèlò ni Wike lè ná tí Àtíkù ò lè ná? Ṣèbí Àtíkù kan béèrè lọ́wọ́ àwọn delegate ní èèlò ń Wike fún yín, iye báyìí ló fún wa, ó dẹ̀ fi létí ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ delegate yẹn, 810 nìkan ni wọ́n ní àwọn ti dolówó láti bẹ̀rùn. Ẹni tó máa mú kéré kúrò níbẹ̀ ló máa mú equivalent to ₦16 million wálé. Lẹ́sùn di primary, àwọn kan náà ó ti bi ti primary ọ̀la àtọ̀túnla náà nígbẹ̀mù lápò, because APC náà máa náwó, májíìkì ò sí ń bẹ̀. Iye tí wọ́n ná ìyẹn ò sí lọ́wọ́ tiwa láti gbé wọn lọ ilé ẹjọ́ àbí láti probe wọn àbí láti pe EFCC kó wá bá wọn. Owó àpò kálukú wọn ni wọ́n ná. Tó bá jórílẹ̀-èdè tó dáa ni, kò yẹ kí wọ́n náwó. Tó bá jórílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti fẹ́ lọ sìn lú ni, wọn ò nídìí láti náwó. Níbi tó yẹ kán gbé sí ni pé wẹ́ẹ́, tẹ́ bá rí i pé mo lè ṣiṣẹ́ fún ẹ yàn mí, bẹ́ẹ̀ bá dẹ̀ rí pé ẹrẹ́ lòmíì, ẹ jẹ́ máa sinmi mi. Because kí làtíkù ń wá? Kí ni Bọ́lá Ahmed Tinubu ń wá? Níbo la yàn mọ́ pín wọn dé tí wọn ò tí ì dé? Kí ni kádàrá ní kí wọ́n dà láyé tí wọn ò tí ì dà? Kí ló tún ṣẹ́kù tó yẹ kéèyàn jẹ tàbí jẹ́ láyé tí wọn ò tí ì jẹ́? Ẹ ti máa rí wípé àwọn agbára tó gbọ́wọ́ lérí wa, wọn ò fẹ́ gbọ́wọ́ kò lórí wa. Àwa gan ọ̀dẹ̀ tí ì ready pé kí wọ́n gbọ́wọ́ kò lórí wa. Now, Bọ́lá Ahmed Tinubu wá lọ sí ìpínlẹ̀ Ògùn. Bàbá wa sọ̀rọ̀, wọ́n lọ yẹ̀yẹ́ Dàpọ̀ Abíọ́dún níta, wọ́n lọ yẹ̀yẹ́ Muhammadu Buhari níta. Oríṣiríṣi àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Àwọn kan ń sọ̀kò lù ú, wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ lù ú. Ìgbà tí Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí ó bọ̀rọ̀ jẹ́, anybody tó bá sọ̀rọ̀ sí ààrẹ, àwọn ò fìyà jẹ́nu ẹgbẹ́. Ìyá kílẹ̀ wà fi jẹ Tinubu o? Sẹ́yìn ọkọ̀ ẹ̀ kúrò nínú àwọn olùdíje ni ò ní fariwo, ni ò ní láriwo lọ lẹ́ẹ̀dẹ̀ ṣe convention yín successfully. You don't do that. So kò sí excuse nílànà ibẹ̀ yẹn. Ó yẹ kẹrú ọ̀sá, ó yẹ kó lówó ẹ̀ ọ́ wá ẹ̀ ń gbẹ́ kòtò ọ̀gbẹ́jẹ́ kó bí ọ̀dá lápá. Tinubu tó sọ̀rọ̀ máa ń tọ́ sọ òótọ́ dẹ̀ lọ́sọ. Jẹ́ kémi àti ọjọ́ bira wa léèrè. Mi ò campaign fún Tinubu o. Ẹ kì í pẹ́ pé èèyàn ń campaign fún yàn tàbí èèyàn ń wá recognition tàbí kàn lè sanwó fún yàn. Analyst lèmi. Ìgbà tó pònú kan máa sọ̀rọ̀, ó ní gbogbo nǹkan mo máa ń dá sí sí ọmọ mi tẹ́lẹ̀ ni. Màmá dá sọ̀rọ̀ ọba, màmá dá sọ̀rọ̀ ìlú, màmá dá sọ̀rọ̀ ẹ̀sìn, màmá dá sọ̀rọ̀ òṣèlú, current affairs, mọ́ bá fẹ́ dìbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣà ni, ìṣe ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti ilẹ̀. Ẹ̀ ń bá wá ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ mí tó wá ń gbé à kí ló kàn ẹ́ pẹ́ lọ́rọ̀ òṣèlú? Ọ̀rọ̀ wo ni ń bá wá sọ? Kí ni ìwọ fi mọ̀ mí? Ṣé mo wá sórí Facebook wá fẹ̀yìn sí ọ ni ló fi dá mi mọ̀? Majority àwọn èèyàn kì í fẹ́ òótọ́ ọ̀rọ̀. Now ẹ já fi sentiment sílẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Bọ́lá Ahmed Tinubu ń Dàpọ̀ Abíọ́dún fi jẹ gómìnà nípínlẹ̀ Ògùn. Mo ṣe record ńgbà yẹn. Ṣé ẹ bá gbàgbé, ibẹ̀ náà ti lẹ́ pure water lu Tinubu o láàrin àwọn èrò lóògùn State ń bi campaign. Buhari ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Why APC Ìbíkúnlé Amósùn òun ni current governor ní time yẹn. APC ní Dàpọ̀ Abíọ́dún. APC, Dàpọ̀ Abíọ́dún ló wọlé primary. Inú Amósùn ò dùn sí. Amósùn ló gbogbo agbára ẹ̀. Dàpọ̀ Abíọ́dún padà wọlé fún primary. Amósùn ọ̀dẹ̀ ṣiṣẹ́ fún Dàpọ̀ Abíọ́dún tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú ẹ̀. Amósùn náà ń díje fún senate o lábẹ́ same party. Ọ̀dẹ̀ iṣẹ́ fún another candidate from another party. Bí kì í bá sàwọn Bọ́lá Ahmed Tinubu, báwo lẹ rò pé èèyàn ṣe lè jáde nínú irú storm bẹ́ẹ̀? Because gbogbo àwọn tó against Tinubu lónìí, ó máa dẹ́rìn páyín. Ẹ máa mọ̀ wípé ìran Yorùbá ò ṣeé jà fún. Kò sẹ́lẹ̀ tí Tinubu ò ní touch, tí ò sí touch sí Tinubu nínú ìgbésí ayé wọn bẹ́ẹ̀. Káyọ̀dé Fáyẹmí ni ọ̀ support rí ni, àbí Yẹmí Ọ̀sínbàjò ni ọ̀ràn lọ́wọ́ rí nípa òṣèlú, àbí Arẹ́gbẹ́ṣọlá tó wá impose lé wa lórí lọ́sùn ní ọ̀ support lóṣèlú. Gbogbo àwọn tó ń against ẹ̀ lẹ́ni, ta ni ò rí ọwọ́ Bọ́lá Ahmed Tinubu nínú ayé wọn, nínú òṣèlú wọn? Ọmọ ń stand, ọmọ ń dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn wọn ni. Yóò náwó, yóò nara fún wọn. Ńlẹ̀rín fi ń pààyàn ńgbà tí gbogbo wọn bẹ̀rẹ̀ tó sí ní jáde against ẹ̀. Wọ́n wá ní Tinubu sọ wípé àsìkò ń lélẹ̀ then, ṣé kí wá sàsìkò ẹ̀? Mo ti máa ń sọ sẹ́yìn ìgbà táwọn èèyàn bá sọ pé wọ́n ní fún Tinubu ní ticket, mo ní wọ́n dalẹ̀ nìyẹn. Tinubu is never my friend. I am not his lover. I am not even his fan. But I will always say the truth. Wọ́n dalẹ̀ Tinubu nìyẹn because ẹ negotiate pẹ̀lú ẹ̀ ní 2015 ni òun ló yẹ kó jẹ́ vice president. Ntẹ́ ẹ fi jákulẹ̀ ní Muslim Muslim. Wọ́n dẹ̀ wá Christian fún yín. Kálẹ̀mí lọ síbàjò kò yẹ kó sọ wípé òun fẹ́ díje fún presidency lásìkò tí Tinubu lòun fẹ́ lọ. Ìwọ kọ́ ni kọ́ ló yẹ kí wọ́n lò gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀. Wọ́n wá ní kán reach consensus, káwọn kan step down. Yẹmí Ọ̀sínbàjò ló máa kọ́kọ́ contact, ó máa kọ́kọ́ padà délé lọ bá bàbá Adébóyè náà. Ẹni tá a fẹ́ fi jẹ president inú o, kò ní èrò tiẹ̀ lórí, Kò lọ́gbọ́n tiẹ̀ tó fẹ́ lò, kò nímọ̀, kò lóye tiẹ̀ tí yóò lò. Ó fẹ́ lọ gbàṣẹ ọ̀rọ̀ lẹ́nu ẹnìkan. So tó bá jẹ́ president náà, bí ó ṣe mọ gbàṣẹ lẹ́nu Pásítọ̀ Adébóyè nu. Tí Pásítọ̀ Adébóyè bá ní kí gbogbo wa di ọmọ ìjọ Redeem, òun náà ń fò lọ nìyẹn. So kí ni Bọ́lá Ahmed Tinubu sọ lóògùn tí ó yẹ kó sọ? Ọlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ òun ní Dàpọ̀ Abíọ́dún fi wọlé. Òótọ́ lọ gbọ́ yẹn. Ọlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ òun ni Buhari fi dààrẹ. Òótọ́ ọ̀rọ̀ nira o. Now tell me, ńgbà tí Tinubu pọn Buhari lẹ́yìn wá, èwo nínú wa ló lè dìbò fún Buhari? Bó tiẹ̀ jẹ́ pé mi ò dìbò fún gbà náà, èwo nínú wa ló lè dìbò fún, ló lè welcome Buhari tí ìbá ṣe bí Bọ́lá Ahmed Tinubu ṣe pọ́n lẹ́gbìnrin? Buhari ti díje lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀kejì tó díje kọ́ ni wọ́n ń pa àwọn èèyàn káàkiri Òkè Ọya, tí wọ́n ń dáná sun àwọn èèyàn, tán pa àwọn corpers nítorí pé kò wọlé. Time tọ́dẹ̀ lòun ò ní díje mọ́, Tinubu dẹ̀ lọ rèé bá ó díje má bí irọ́, wàá díje, ó sì wọlé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ṣe, èmi náà fẹ́ ṣe àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀. Wọ́n agree nígbà yẹn pé Tinubu ó ṣe. Wáyé tẹ́ wá fẹ́ sọ pé dàgbà lónìí, só ti dàgbà tó Buhari ni? Buhari will be 80 by next year, official age ẹ̀. Official age ẹ̀, àdìbò fún at the age of 72. Ó lọ́dún 4, ó pé 76. Yóò lọ́dún 4 mi, yóò pé 80. Tinubu now is 70 years, official age tiẹ̀ náà, tá a bá gbà bẹ́ẹ̀ o. So ọdún 4 ni yóò lò ní. Bí ò tiẹ̀ ní wọlé, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fún ticket náà. Ìyẹn ni pé èèyàn sí kàdéhùn. Mo ti sọ tẹ́lẹ̀, pẹ̀lú Àtìkù tán gbé kalẹ̀, anybody tó bá fa Ọ̀ṣínbàjò tàbí anybody kalẹ̀ nínú àwọn tó jẹ́ tó wá láti south, ẹni yẹn fẹ́ kí north ó tún wọlé padà ni. No matter iye professor tó wù kí Ọ̀ṣínbàjò ọgbà, kò lẹ́mìí òṣèlú, kò lè mobilize. Ńbo ló ti mobilize rí? Wọ́n wọlé ìbò mọ́ lọ́wọ́ ní wọ́ọ̀dù ẹ̀. Tinubu lè ti dàgbà lóòótọ́, kò ń ṣe táwọn fẹ́, ṣùgbọ́n ló ń bẹ lórí tébù. Wọ́n tiẹ̀ wá fún wọn ò ní fún, kì í ṣe ilẹ̀ Yorùbá lẹ́tù ti sáré mọ́ ta kò ó. In favour of wo? In favour ẹ̀fẹ̀ tí ò lè wọlé state kan. Bí Tinubu bá mú ticket APC lọ́wọ́, tí ó bá kó gbogbo ilẹ̀ Yorùbá tán, díẹ̀ ní ó kù. Tinubu nìkan ló ní relationship lókè ọya, òun ló lè persuade àwọn ará South East, South South, South West. Ó ní ọ̀rẹ́ nínú wọn, ó ti dàgbà sínú òṣèlú, strategist ni, àwọn gan respect ẹ̀. Ẹ̀rù wá ń bà àwọn ará òkè ọya pé tọ́gbẹ́ni ìbá wọlé, ọgbọ́n o, adákẹ́mọ̀ fọ̀hún àmọ́tẹ́ tí ń ṣe o, ó ní tí ó ṣe nínú against wa. Ọjà ń jóná lẹ̀ Yorùbá, Tinubu ọmọ fún ₦1,000. Bí ṣe ń jóná lókè ọya ní fún wọn 50 million, ní ń gbé ráìsì, ní háráìsì fún wọn. Ẹ wá rò pọ́ bọ́gọ̀, ẹ mọ̀ pọ́ bọ̀ ọ̀gọ̀ tínú ọ̀bọ̀lọ̀bọ̀ ń ṣe. Ọmọ wípé wá gbàkàrà wá gbẹ̀kọ lọ́mọdé fi mojú ẹni. Èrò tiẹ̀ ni pé bọ́wọ́ ẹni ọ̀bá tèkú dà, àyígbèrè kú tọpa bàbá ẹni. So as far as I'm concerned, gbogbo àwọn tó díje against now, àwọn north, wọ́n ti wá fẹnu kò wípé kẹ́nìkan kan má díje láàrin àwọn against south, pé kán jẹ́ kó jẹ́ south nìkan ló máa lọ sí field ní ọjọ́ convention. Àwọn tó kù ti fẹ́ẹ́ gbà tán. Lawan nìkan òun náà lágbẹnusọ ẹ sọ pé well, n táwọn northern governors lè sọ náà ti sọ yẹn, pé ó dìgbà tí kálukú bá rò ó, tó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n gbà sí wọn lẹ́nu. Èmi ọmọ mathematics tí Káyọ̀dé Fáyẹmí ṣe Tó fi lérò pé òun lè wọlé, kò lè wọlé ní Èkìtì State fúnra lára ẹ̀. So convention APC ó máa wáyé lọ́la àtọ̀túnla. Kò yẹ kó jẹ́ràn Yorùbá ni yóò tún takora wọn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ níbi tí PDP lórí field ní Kwankwaso. Oh, Aminu Tambuwal ló ti step down fún Àtíkù. Kò step down lásán, ó sọ fáwọn alátìlẹ́yìn ẹ̀ pé kán support Àtíkù. Ìgbà tíjó bá yọ ọmọlúàbí ní kò lójú agbo. As far as I'm concerned, kò yẹ kí Professor Yẹmí Ọ̀sínbàjò kó bá Bọ́lá Ahmed Tinubu figagbága lórí field. Bọ́ bá dán wò, yóò ta iyì rẹ̀. A jẹ́ pé kò sí èèyàn téèyàn lè ṣe lóore tí yóò tún mọ iyì oore mọ́. Ọ̀sínbàjò ò lè wọlé o lẹ́nu ìwé à. Ẹ má bínú o, èmi kọ́ ni màá dìbò, analyst ńlẹ̀ mi o. Ṣùgbọ́n pẹ̀lú ojú wòye, pẹ̀lú kágbé sọ́tún kágbé sósì, mo ṣe ìṣirò mi dáadáa. Mo rí i pé wèrè ló lè ṣàárẹ̀ orílẹ̀-èdè yìí, ẹni tó ní skánskán lórí, ẹni tó le tó burú. Bátìkù bá lówó tó fẹ́ ná, Bọ́lá Ahmed Tinubu lówó tó fẹ́ ná. Ẹ jẹ́ kán jọ táàkà bó lọ sí bàjọ́ kówó sí tí ọ̀nà ọ̀rọ̀ pásítọ̀ kọ́ lélẹ́yìí. Wèrè ló lè gbé kó. So primary wọn, ọlọ́wọ́ bá wọn ṣe ilé tọ́jà jù ń bẹ̀. Òun náà ni pé kíta jẹ̀ sílẹ̀ ọmọ wáyé. Ẹni ó bá wá wù kí wọ́n fún ticket, ibi tó bá wá wù kó wó sí, kí bànújẹ́, wàhálà àtìdààmú kó má wò sẹ́ẹ̀dẹ̀ tiwa lágbára Ọlọ́run. Láìpẹ́ á padà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́yìn tá a ti ní 5 million petition lélẹ́yìí tó jẹ́ àpẹẹrẹ rere, a very good sign wípé a ti ní ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ Yorùbá Nation. And again, ó ti jẹ́ ká mọ̀ wípé ọmọ Yorùbá ṣetán láti bọ́ kó lóko ẹrú. Àwọn ìgbésẹ̀ tó kàn, because àwọn kan jubilate wípé a lè gba Yorùbá Nation without referendum. Mo ń bọ̀ wá ṣe analysis yẹn lẹ́kùnrẹ́rẹ́. Bó bá wá ṣe é ṣe, bó bá rọrùn ni o, màá package ẹ̀. Bí ọ̀bá, màá kọ́kọ́ wá ń bí láti wá analyse ẹ̀. Títí ìgbà náà, a kú ìsinmi òní o. Àní rírú ìsinmi òní mọ́ lágbára Ọlọ́run. Ìsinmi aláyọ̀ láàmú rí. Gbogbo ìlú Ọ̀wọ̀, gbogbo ọmọ Ọ̀wọ̀, gbogbo ẹ̀yin ará Ọ̀wọ̀, ẹ̀kú ara fẹ́ra. Ìṣẹ̀lẹ̀ ò ní repeat ara ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá mọ́ lágbára Ọlọ́run. Àní rógun àwọ́kú mọ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ìlú gbogbo wa ó tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ dákun torí Ọlọ́run, ohun yòówù tó bá jẹ́ àṣìṣe lórí ètò yìí, èmi mo ní o. Ṣùgbọ́n gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ìtúrí fún, gbogbo ìgbéga, gbogbo àgbégẹ̀gẹ̀gẹ̀, Ọlọ́run ọba mi ló ní. Ẹ má wàá mú kankan náà àwọn ọ̀rọ̀ tí mo sọ kẹ́ ẹ fi takò mí. I am just an analyst and I am bound to make a mistake. Àṣìṣe lè wáyé, ẹ dá sórí mi. You can never change me. Bọ́lọ̀ ń ọba ṣe dá èmi nu. Ẹ gbà mí bẹ́ẹ̀ ni bòjílà ò ríbi sáré fóòrùn. Iṣẹ́ tá a rán ọkọ lọ́kọ́ ń ṣe nínú oko, àdánìkàn ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà òwò àdámọ̀ ní kàdá lẹ́yìn tọkọ ní yọkọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +23490485193, àmú ń bọ̀, 62.
Ó tó ṣiṣẹ́ ní gbogbo wọn àgbà yíyá lọ, ìgbà Ọlọ́run láàkúyè kù láyé ń bí.
Tí mo bá níná ń jó lábẹ́ omi, ó yẹ kẹ́bi mi pé ń kẹrù ẹ̀wà. Òtítọ́ ti kúrò nílùú Nàìjà, irọ́ làwọn olórí fi ń darí wa. Wọ́n máa bẹ̀bẹ̀ tán bá ti fẹ́ dupò, tán bá dépò tán etí wọn á di. Tẹ bá ń pè wọ́n, wọn ò ní lè wẹ̀yìn. Àwọn olóṣèlú wa nílùú Nàìjà, àfi k'Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn, torí bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, àfàìmọ̀ kógun má wọ̀lú o, torí ààbò ìlú ti mẹ́hẹ̀ o. Agbénipa ti pọ̀ láàrin ìgboro, àwọn olè ti wá pọ̀ láàrin ìlú, àwọn ọ̀dọ́ jáde ní ilé ìwé, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n ń rìn kiri. Ọ̀pọ̀ ọ̀dọ́ ti di yahoo kalẹ̀, ọ̀pọ̀ obìnrin ti daṣẹ́wó sí gbòòrò, tọmọdé àtàgbà ló ń taraka, oníkálukú ń wá ohun tí ó jẹ. Bẹ́ẹ̀ lẹ́yìn kówó ìlú sàkó, wọ́n tún ní ẹgbẹ́ oúnjẹ fára ìlú, oúnjẹ òun gan lẹ́fẹ̀ẹ́ fi dìbò yẹn. Ìjọba, kí ló dé?
Kí ló dé o?
Ebi ń pọmọ Nàìjíríà o, ìyà ń jọmọ Nàìjíríà o. Ìjọba, kí ló dé tẹ́ ò fẹ́ ronú o? Polówó kan láàrin ẹgbẹ̀rún Òtòṣì ṣá ní gbogbo wọn là ẹ̀yìn ìjọba.
Ronú kẹ́yìn padà o.
Pé ìgbà yíyá lọ o, ìgbà Ọlọ́run láàkú yìí kù láyé ń bí.
Tabakẹrù inú ẹrú àbàjẹ́, ẹni ìyáwù kó jáde wá sọ ta ló fẹsẹ̀ rú ní Nàìjíríà, ṣebí yẹn kan ló fa wàhálà.
Orúkọ mi ni Wòlíì Adéjọrìn Michael, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyámá Ìyàmà, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ kan pàtàkì tá a gbé kalẹ̀ fún onípòlíjìpò ènìyàn tó ń dojúkọ ogun tí ogun ń dojúkọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé bí wọn ò bá lé ni, a kì í sáré, àìsí sáré sì lèyí kì í jẹ́ kí ènìyàn tètè débi tí ń lọ. Abẹ́ òrùlé ni wọ́n ń pè ní abẹ́ ẹ̀dẹ̀. Iléeṣẹ́ Ìyámá Ìyàmà òun ni iléeṣẹ́ tí a gbé kalẹ̀ fún àwọn ojúlówó ètò àdúrà tí máa mú ní ṣàṣeyọrí, bẹ́ẹ̀ sì lójúlówó ètò àdúrà tó tó láti kojú ogun tó ń dojú kọ ni. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín, ẹ̀yin náà gbọ́, má tí ì lọ, dúró ná, torí wípé ìdojúkọ ogun rẹ lónìí ó lè mú ayọ̀ wá lọ́la nígbà tó bá pàdé áńgẹ́lì tó sì rí wòlíì rẹ. Ó ti tán, o nílò wòlíì rẹ, o sì nílò áńgẹ́lì rẹ. Àìrí áńgẹ́lì rẹ ló jẹ́ kí ìdààmú máa pọ̀. Ìjọ́ tí èèyàn bá pàdé áńgẹ́lì rẹ, tó pàdé wòlíì rẹ, ọjọ́ náà lọ̀rọ̀ ayé rẹ lójútùú. Wò ó dádì, ọtí gbọ́jà kalẹ̀ ọ̀tà, mọ́mì ọgbọ́jà kalẹ̀ ọ̀tà, ẹ wò ẹ tiẹ̀ ti wójútùú sí tó ṣe yín, ẹ rójútùú ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ yín kò dẹ̀ jẹ́ kí ayọ̀ kó wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú yín, àbálọbábọ̀ rẹ̀ orí òfo ló bọ́ sí. Dádì, má sáré kiri mọ́, ìwọ náà tọ̀ iléeṣẹ́ Ìyámọ̀ Ìyámà wá, pé nọ́mbà wa tó ń kọjá lọ. Ẹ̀yọ́nú tipátipá la gbé kalẹ̀ fún àsìkò yìí, fún ẹni tó ṣiṣẹ́ tí ò lákòjọ, fún ẹni tó gbọ̀jà kalẹ̀ tí ò ta, fún ẹni tó ṣe wípé bó bá ṣiṣẹ́ láàrin ọ̀pọ̀ ènìyàn, ìjákulẹ̀ ló ń bá pàdé. Ìwọ tiẹ̀ ti ń ṣiṣẹ́ níbi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá rọ̀gbà yọ ọ́ sì wá sọ fíṣàn, ṣùgbọ́n béèrè fún ẹ̀yọ́nú tipátipá àti àwọn èròjà yòókù tí a kó pẹ̀lú rẹ̀, kí wọn náà lè dúpẹ́ wípé mo jẹ́ áńgẹ́lì rẹ̀. Wò ó dádì, mọ́mì, ìlágùn rẹ òun ní kó o pe nọ́mbà yìí, kó o sì rà nínú ẹ̀yọ́nú tipátipá yìí. Ẹ wò ó, kì í ṣe ọ̀sẹ̀ yìí nìkan la máa gbé fún yín. Nígbà tẹ́yìn bá béèrè fún, àwọn iṣẹ́ kan wà tá a máa fi kún fún yín, àwọn nǹkan mìíràn tó wà tí a gbọ́dọ̀ máa yànnà lórí afẹ́fẹ́. Kọ́píkọ́pí, ọ̀pọ̀lọpọ̀ ń kọ́pí wa, ṣùgbọ́n kò lè dàbí wa. Ìyámọ̀ Ìyámọ̀ Concept, Ọlọ́run ló gbé wa kalẹ̀ tó sì fún wa lórí ọ̀fẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n dòwò pọ̀ pẹ̀lú wa. Mo máa ń sọ o, ìwọ tí mo bá gbowó lọ́wọ́ rẹ rí tí mi ò fún ọ ní ètò àdúrà tó fẹ́ rà, ìwọ sá comment sábẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ìwọ sọ̀rọ̀ síbẹ̀, kódà o lè ṣe fídíò kan tó dárúkọ wa, èmi ò bẹ̀rù. Ṣùgbọ́n ìwọ tó bá dá lójú tó o mọ̀ wípé o fẹ́ bọ́, kàn sí mi, pé nọ́mbà tí kọjá lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Ọlọ́run á pè mí ní wòlíì rẹ, ó sì ní rámáyé láti àsìkò yìí wàá rógolo.
Orin Adéjọ́rin Michael lọ́lọ́run lò láti ṣiṣẹ́ ìyanu. Ọ̀rẹ́, máa bọ̀ níbi tẹ́mi ń rè o, tí wọ́n ń rè tá ò ti rí gbàlà ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run yára yára.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV. Bí bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, èdè àti àṣà Yorùbá ò ní parun. A jù wá ṣe o. Bye bye.
Kò ṣiṣẹ́ fáwọn ọ̀dọ́, àwọn tó fẹ̀yìntì ò rí nǹkan jẹ. Oníbàárà ti pọ̀ láàrin ìlú, wèrè ti wá pọ̀ láàrin ìgboro, kò sí wòsàn pípé fáìláìsàn. Ẹ̀yin olórí wa, sójú òtì yín ni ẹ wọ̀pọ̀ àwọn ọmọdé wọn ń rìn kiri, wọn ò rówó ràn wọ́n lọ sílé ìwé. Àwọn ọmọ tí yín bẹ nílùú òyìnbó. Ìjọba, ẹ ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹyẹ parọ́ fọmọ Nàìjíríà.